Káàsán, ẹ káàárọ̀, gbogbo àsìkò tẹ́ bá ń wò mí. Yorùbá Ronú òun ló tún dé. N tá à ń sọ lánàá, òun náà ni mo rò pé ká yan tán dáadáa, tàbí ní èdè Yorùbá tó jọjú ká yànnà náà. Àní wípé ká má ta ìbò wa mọ́. Kí ni ìdí tí mo fi sọ pé ká má ta ìbò wa mọ́? Mo kàn fẹ́ ṣe àpèjúwe nǹkan kan ni. Nígbà tó bá ta ìbò ẹ ẹ̀ẹ̀kan lọ́dún 4, tí wọ́n máa fún ẹ lówó tí wọ́n máa fún ẹ náà nìyẹn. Wọ́n ṣe ìbò kan kọjá láwọn ìlú kan níbi ìjẹta àbí ìjẹrin báyìí. Mo gbọ́ pé wọ́n ń ta ìbò wọn fún bí 10,000, 15,000. Owó yìí máa pọ̀, ṣùgbọ́n gbogbo owó yìí fún odidi ọdún 4, ẹ jẹ́ ká pín sí oṣù kọ̀ọ̀kan, ká pín sí ọjọ́ kọ̀ọ̀kan, kí ló padà já sí? Ṣùgbọ́n àwọn tá à ń dìbò fún yìí, ǹjẹ́ ẹ mọ iye tí wọ́n máa lọ gbà níbi tí wọ́n ti ń gba owó oṣù títí wọn? Yàtọ̀ sí yẹn, ẹ lọ bèrè dáadáa, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n ń gba owó lóṣooṣù. Ó ní iye tí alága wọ́ọ̀dù ń gbà, ó ní iye tí alukoro wọ́ọ̀dù ń gbà. Mi ì rí kankan nínú wọn tó ń gbà tó dín ní 10,000. Ìwọ wá ta ìbò títí ẹ, 10,000 làwọn ń gbà lóṣooṣù. Ìwọ ń gba 10,000 yẹn lẹ́ẹ̀kan láàrin ọdún 4. Ó ní mo ṣe fẹ́ gbà ẹ́ níyànjú. Gbowó ọwọ́ wọn, ṣùgbọ́n dìbò fẹ́ni re. Kí làdí tá a ṣe ní pé kó gbowó ọwọ́ wọn? Wọ́n kúkú ti jẹ́ kí ìyàn kó jẹ aráàlú, wọ́n ti jẹ́ kí ebi kí ó pa aráàlú. Owó yìí náà, owó gbogbo wa ni. Tó bá jẹ́ pé ọkàn rẹ ò lè fi sílẹ̀ pé kó o má gbà, gbà. Ṣùgbọ́n tó o bá ti gbà tán, lọ fi ọkàn rẹ dìbò fún ẹni re. Kò sí èpè kankan tó lè mú ẹ, nítorí pé àwọn gan ni wọ́n kọ́kọ́ jí owó aráàlú. Kí ni mo wí fún ẹ? Má ta ìbò rẹ o.
Yorùbá ronú.